Odi. Mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́, ẹ̀yin ọmọ aládé. A kú ìrọ́jú díẹ̀ díẹ̀ báyìí, a ti dé ilẹ̀ ìlérí tán. A wà ní ìpele àṣekágbá báyìí. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ogun àjàbọ́ nítorí a ti fẹ́ bọ́. Ẹ bá mi sọ fún olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ wípé a làálàá wọn kòókòó wọn lórí wípé kí ọmọ Yorùbá bọ́ lóko ẹrú ó ti súnmọ́lé. Ẹ bá ń sọ fún bàbá Bánjí Akíntóyè wípé àsìkò tí wọn yóò jẹ ọ̀rọ̀ gbogbo iṣẹ́ èyí tí wọ́n ti ń ṣe bọ̀ láti ẹ̀yìn wá gẹ́gẹ́ bí bàbá wa Awólọ́wọ̀ ṣe gbélé wọn lọ́wọ́, àsìkò ti tó láti máa jèrè rẹ̀ lásìkò yìí. Mo kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, mo kí yín wípé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Lórúkọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì yìí, ẹ má gbàgbé pé pọ̀pọ̀ ṣìnṣìn èyí tí a fẹ́ fi ṣí ilé ńlá èyí tí Ọlọ́run jogún fún bàbá gbàgede ìmọ̀, òun ni bàbá gbàgede ìmọ̀ ń bá kiri báyìí kó lè dání fún gbogbo àwọn èèyàn tí wọn yóò péjú pésẹ̀ síbi ayẹyẹ náà lọ́jọ́ tí à ń wò yìí. Ẹ̀yin ẹ má mikàn, ẹ má fòyà, gbogbo bẹ́ẹ̀ ṣe débi tí ìnáwó yìí yóò ti wáyé, gbogbo ẹ̀ pátápátá ni ó ti wà ní ìkàlẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ dímọ̀ fún yín pé tẹ́ ẹ bá ti wà níbikíbi ní ìlú Abẹ́òkúta, tẹ́ ẹ bá ti dé iléeṣẹ́ àwo àbí Ìdíòrì, ibẹ̀ kẹ́ ẹ sọ fún ọlọ́kadà wípé Malam Aro Estate, ibẹ̀ gangan lẹ̀ ń lọ. Kódà àwọn nǹkan kékeré bíi pátákó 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 ẹ ti máa rí lójú ọ̀nà lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí yóò máa gáìdì yín débi tí ẹ̀ ń lọ gangan. Fún ẹ̀yin tẹ́ ń gbé ọkọ̀ bọ̀ láti ibikíbi nílùú Abẹ́òkúta, ẹ béèrè pé ibo ni bus stop iléeṣẹ́ àwo àbí Ìdíòrì. Tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ wá béèrè wípé Malam Aro Estate, ibẹ̀ gangan lẹ́ ń lọ. Ẹ ti wá rí gbàgàdà gbàgàdà níbẹ̀ ní ilé bàbá gbàgede mọ̀ fi ìdí kalẹ̀ sí. Fún gbogbo ẹ̀yin tí ẹ ti ń béèrè fún báwo la ṣe fẹ́ débẹ̀, báwo la ṣe fẹ́ débẹ̀, báyìí lẹ́ ó ṣe débẹ̀. Àbí kẹ́pẹ́ ẹ̀rọ bàbá wa bàbá gbàgede ìmọ̀, lọ́gán ni wọ́n máa gbé láti túbọ̀ direct yín, ṣe atọ́nà yín débi ayẹyẹ yìí. Ẹ wò ó, àdúrà yín àti ìfọwọ́sowọ́pọ̀ yín la nílò lásìkò yìí kí ọjọ́ náà kó lè dùn, kí gbọ́ngbọ́n lè kàn sí lágbára Ọlọ́run. Àjọmọ̀ péjú pèsè ṣe ni. Lẹ́nìí, lórí ọ̀rọ̀ tí ó ń lọ, ọdún ní míì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wàá mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí, ọ̀nà mẹ́ta ló pín sí. Ìpele àkọ́kọ́ òun ló ní ṣe pẹ̀lú báwo ni àwọn ọmọ Yorùbá, báwo ni wọ́n ṣe ń gbáradì sí láti dé ilẹ̀ ìlérí wa. Mo láyọ̀ láti sọ fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi wípé positive answer, èsì tó mú ìwúrí dání ni mo ní fún yín lénìí wípé àwọn ọmọ Yorùbá tí wọ́n wà nílé, wọ́n ti ṣetán o láti bọ́ lóko ẹrú, wọ́n ti ṣetán o láti bá wa wọ ọkọ̀ ilẹ̀ ìlérí yìí. Torí àwọn tí ojú wọn ò tí ì là, tó jẹ́ wípé ta bá sọ̀rọ̀ wípé a fẹ́ dé ilẹ̀ ìlérí lọ́tún lọ́sì, àwọn èèyàn kan wọn kì í fẹ́ gbọ́ rárá wípé kílẹ̀ ń bá kiri kan, àlá tí ò lè wá sí ìmúṣẹ. Inú mi dùn wípé irú àwọn èèyàn wọ̀nyí ojú wọn ti já, wọ́n ti ń rí wípé kò sí ọ̀nà àbáyọ kankan mọ́ bí kò ṣe wípé ká bọ́ lóko ẹrú, ká wà nínú ìgbé ayé ìrọ̀rùn tiwa nílẹ̀ káàrọ̀ òjìrè, torí wípé a lè dá lúrú mọ́ ṣàpamọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ṣe àbẹ̀wò ìkànnì kan tó jẹ́ ti ilẹ̀ káàrọ̀ òjìrè, wọ́n ṣe àbẹ̀wò sí àwọn ibì kan láti fi ọ̀rọ̀ wá àwọn ọmọ káàrọ̀ òjìrè lẹ́nu wò. Àwọn Yorùbá máa ń pè nǹkan ní sample survey.
A ṣe sample survey yìí láti lè mọ̀ pé báwo ni àwọn ọmọ Yorùbá ṣe ti ṣe tán o, báwo ni wọ́n ṣe ti gbáradì sí láti bọ́ lọ́wọ́ àwọn ará bí yìí. Ẹ má jẹ́ kí n tàn yín, ẹ jẹ́ ká kíra wa kú oríire wípé àwọn ọmọ Yorùbá ní tòótọ́ wọn ti ṣe tán. Bákan náà, lórí wípé àwọn ọmọ Yorùbá kan ti ṣe tán, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan wọ́n ń dìtẹ̀ mọ́ wa ní ilẹ̀ káàárọ̀ òjíire? Àwọn ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n ń ṣe ìbọ̀dẹ̀ fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Kò yà mí lẹ́nu wípé láàárín àwọn ọmọlẹ́yìn Kristi Jésù Kristi, a rí Júdásì kan bẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn ará bí yìí, àwọn tó jẹ́ ọ̀dàlẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń gbénú òkùnkùn tapà sí ìmọ́lẹ̀ láàárín wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, èsì wà fún wọn lénìí, torí àwa kan ò lè máa fà á síwájú káwọn èèyàn kan máa fà á sẹ́yìn, kò lè work. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la dẹ̀ gbọ́dọ̀ ṣe kíni, la gbọ́dọ̀ mójútó gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá kan ṣe ti ṣe tán láti dé ilẹ̀ lérí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí màá tún fi hàn yín lónìí, tó jẹ́ wípé ó máa fún wa ní àǹfààní láti mú ojú tó gbogbo àwọn nǹkan wọ̀nyí tí mo mọ̀ wípé tó bá jẹ́ wípé a ti dé ilẹ̀ lérí wa ni, ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ mú kò yín lójú yìí, ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ mú wá hàn yín yìí kò ní ṣẹlẹ̀, torí wípé gbogbo ètò ló ti máa wà fún gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ilẹ̀ ìlérí wa. À bọ́ lọ́wọ́ àwọn jẹgúdújẹrá, àwọn ọ̀dàlẹ̀, àwọn oníwà àjẹbánu tó jẹ́ wípé ìfẹ́ ara wọn nìkan ni wọ́n mọ̀, wọn ò fẹ́ mọ ti ẹlòmíì rárá. Ṣùgbọ́n inú mi dùn lẹ́nìí wípé mo tún máa ní àlejò tó máa bá mi yànnàná àwọn àǹfààní púpọ̀ èyí tí àwa gan. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn délẹ̀, mo ní yes, we have all it takes to survive tá a bá dá dúró. Àwọn ọmọ Yorùbá kan mọ ẹ̀rù ló ń bà wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tá a bá dá dúró, báwo la fẹ́ ṣe àwọn ètò ọ̀rọ̀ gbìn, báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ iṣẹ́, báwo la ṣe fẹ́ ṣe ìṣèjọba wa sí. Ẹ jẹ́ ń sọ fún ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ̀ sí ń mikàn lórí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí wípé ẹ má mikàn, ẹ má fòyà. A ní ohun tó tó àti ohun tó ṣẹ́kù nílẹ̀ káàárọ̀ òjíire láti rí pa dá dúró. Mi ò ní fa ọ̀rọ̀ gùn lónìí rárá. Lẹ́yọ kọ̀ọ̀kan ni màá máa ṣe láwẹ́láwẹ́ fún yín, torí ètò tòní, ìròyìn ayọ̀ àti ohun tó máa jẹ́ ìwúrí tó máa fún wa ní àwọn courage, ìfọ̀kànbalẹ̀ wípé yes, àwa nílẹ̀ káàárọ̀ òjíire à ń ṣe bẹ́ẹ̀, àti kájú òṣùwọ̀n láti dá dúró. Abájọ tí Olóyè Sunday Ìgbòho ṣe máa ń fi gbogbo ara, fi gbogbo ọkàn sí, wọ́n rí àwọn nǹkan tí wọ́n rí àwọn ò rí nígbà míì. Abájọ tí bàbá Banji Akíntóyè, bàbá kẹ́pẹ́ fún wa o, abájọ tí bàbá yìí ṣe máa ń jáde lóòrèkóòrè pẹ̀lú àgbà ara wọn, pẹ̀lú arúgbó ara, láti sọ di mímọ̀ wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ ìran ilẹ̀ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀. Ohun tí èmi ń rí yìí, ó dá mi lójú wípé láìpẹ́ á wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ n wá bẹ̀rẹ̀ láti bí a ṣe àbẹ̀wò lọ sí àwọn ibì kan ní ilẹ̀ káàárọ̀ òjíire náà ní o, láti lọ sọ ọ́ di mímọ̀ fún wọn wípé ṣé ẹ ti gbọ́ nípa afẹ́dé ilẹ̀ lérí? Àwọn èèyàn yìí fi tọ̀yàyà tọ̀yàyà dáhùn pé yes, àsìkò ti tó. Gbogbo èyí tí àwọn Fúlàní ń ṣe yìí kò tẹ́ àwọn lọ́rùn. Ọ̀rọ̀ ìyàn wà ní ìlú, ebi ń para ìlú, àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́, àwọn olórí wa wọn ò ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí ojúṣe wọn lórí ará ìlú. Àwọn olówó kan ń fi ọwọ́ ọlá gbá àwọn mẹ̀kúnnù lójú. Bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹlòmíràn ni àwọn ẹlòmíì ṣe nílẹ̀ káàárọ̀ òjíire. Ṣùgbọ́n a ti débẹ̀ tán, àsìkò ti dé láti fi ọwọ́ ara wa tún ìwà ara wa ṣe lórí àwọn tí wọ́n ń gbàbọ̀dè fún wa lórí ní orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Èsì wà fún wọn. Èèyàn kan tẹ̀ èpè yìí pọ̀ jù, kí ló dé?
Ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀ mi mọ̀ á fẹ́ ṣe ní ṣókíṣókí lónìí, torí ohun tí mo mú wá kò ṣe má gbọ́ ni, kò dẹ̀ ṣe má wò ni. Ẹ jẹ́ ká dé ibi tí a ti lọ ṣe àbẹ̀wò, ibi tí ìkànnì Yorùbá tí wọ́n ti lọ ṣe àbẹ̀wò sí àwọn èèyàn kan ní ilẹ̀ káàárọ̀ òjíire láti sọ ọ́ di mímọ̀ pé báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí. Eléyìí ló fún mi ní ìfọ̀kànbalẹ̀ pé yes, àwọn èèyàn tó wà ń lé o, wọ́n ti gbọ́ ìpè olóyè Sunday Igboho, wọ́n ti rí àfojúsùn bàbá wa Bánjí Akíntóyè láti rí pé ilẹ̀ ìlérí wa ló lè ṣe. Ẹ jẹ́ ká bá wọn débẹ̀.
Láti sọ fún gbogbo àwa ọmọ Odùduwà tí ẹ̀ ń jà fún òmìnira wípé gbogbo àwọn tẹ́ ń jà, àwa tẹ́ ń jà fún nílé, gbogbo wọn ló ti ṣe tán ni wọ́n sì ti gbáradì fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ wo dádì wa yìí, tó bá jẹ́ gbà kan ni wọ́n á ní kò sí nǹkan tó kàn mí, but kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo wọn ni wọ́n ṣe tán láti gbáradì fún orílẹ̀-èdè Yorùbá. Bàbá wa, báwo lẹ ṣe gbọ́rọ̀ yẹn sí nígbà tí ẹ gbọ́ pé Yorùbá fẹ́ dá dúró? Olúwa dẹ̀ ràn yín lọ́wọ́. Nígbà tí a bá fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, a ò ní fi yín ṣàwátì, a ò ní fi ẹ̀jẹ̀ yín tàbí ẹ̀jẹ̀ àwọn ọmọ yín tàbí ẹ̀jẹ̀ ẹnikẹ́ni nínú wa ṣètùtù láti fi délẹ̀ Yorùbá. Ẹ ṣé gan. Ṣé ti rí gbogbo àwọn ọmọ Odùduwà tòótọ́ tí wọ́n ṣetán láti, tí wọ́n ti múra sílẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá leléyìí, wọ́n sì fi tayọ̀tayọ̀ náà fi orúkọ wọn sílẹ̀ kí wọ́n tó gbọ́ tàì gbọ́ bẹ́ẹ̀ tán, gbogbo wọn ti buwọ́ lùwé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eléyìí sọ fún wa wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ọ̀hún tẹ́ ẹ ń jà fún wa wípé àwọn tẹ́ àwa tẹ́ ń jà fún a ti dúró digbí, torí pé ìyà tó ń jẹ wá lórílẹ̀‐èdè yìí ó ti tó gẹ́. Sọ̀rọ̀ ẹ ṣé o, Olúwa ràn wá lọ́wọ́.
Ó dẹ́ pé fún Yorùbá Nation ní kíní yẹn o, ó ti yé yín.
Ẹ káàárọ̀ o, mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà. Orúkọ mi ni Michael Arẹ́gbẹ́ṣọlá láti Ìkọ̀lé Èkìtì. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Oòduà fún àtìlẹyìn yín ní gbogbo ọ̀nà tẹ́ fi ń ràn wá lọ́wọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mr. Koiki. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Sunday Igboho. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Akintoye àti àwọn tó kù. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o, especially lọ́wọ́ Koiki tán ṣe ọ̀rọ̀ tán ṣe nípa Koiki Media, tán jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ nǹkan tó ń lọ ní ìgboro. So fídíò materials tán send sí wa náà là ń ṣe lọ́wọ́ ńsìnyí. So eléyìí flag eléyìí, wọ́n fún wa ní six. Eléyìí medium, eléyìí wọ́n fún wa ní 29. Eléyìí náà wọ́n fún wa ní 20. Vest náà wọ́n fún wa ní vest mẹ́rin. So nǹkan tí wọ́n fún wa leléyìí tí ó dẹ̀ dọ́wọ́ mi látọwọ́ Smart, the Ekiti State coordinator, tó dẹ̀ ní pé kí n ṣe report wípé ó ti dé ọwọ́ wa. Àwọn vest náà leléyìí: one, two, three, four, vest mẹ́rin. So gbogbo ẹ̀ leléyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Oòduà. Ẹ ṣé o. Ilẹ̀ Oòduà tá à ń lọ, Ọlọ́run á mú wa débẹ̀ o. Oòduà á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Gbogbo àwọn ọ̀dàlẹ̀, wọ́n á bálẹ̀ lọ o. Ọlọ́run tó dẹ̀ ń ṣiṣẹ́ yìí á ṣe láṣeparí o. A kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àwa gan ti rí pé Ọlọ́run ti ń ṣe. Àwa ti rí sign pé Ọlọ́run ti ń ṣe. So Ọlọ́run á dẹ̀ ṣe láṣeparí. And my last word, I want to thank my father, my brother, my mentor. You are my mentor, Mr. Koiki. I give you salute. I give you kudo. God bless you and your family abundantly with grace, with mercy and peace. Ẹ ṣé gan. Orúkọ mi ni Michael láti Ìkọ̀lé Èkìtì, Èkìtì State. Thank you.
Ní fi mí ṣẹlòmí.
Dream to reality.
Oòduà nation, no going back.
Ẹ̀kọ́ tó máa gbé lẹ́tẹ̀ sára bí ti lè ṣáì.
Ee KKK KKTT.
My booty do say dòkìkí odò fẹ́bẹ́. Ká máa fọmọ kan kẹ́kọ̀ọ́ láyé yìí. Odò fẹ́bẹ́. Sentiment in any form. Ṣọ́n tẹ́tí sí mi. Odò fẹ́bẹ́. Lord God bless you killing it in order. Ṣọ́dá. Odò fẹ́bẹ́. Odò fẹ́bẹ́.
Odò fẹ́fẹ́, odò fẹ́fẹ́.
Another prophet Abamiẹ̀dá. Ọ̀sẹ̀dá tó mọ̀lá òní ló dẹ̀ ṣàtọ́kùn fọ́lá. Ghana wáyé adé para working picture. Reason left to my consoler. History can never be flushed. Peace and unity arise up at the world. Where the love, where the strength, where the faith. We should push. Kò sẹ́ni fẹ́ já for the road on our lane. Nobody wan die but one popular and rain. Ìlú ló question gbé, màmá mi ń bẹ nílé. Eléyìí ní everywhere mo wá ń tanijà yé. Wọn ò kọ́ mi bẹ́ẹ̀, ẹ má ṣe ṣe bẹ́ẹ̀, odò fẹ́ bẹ́ẹ̀, odò fẹ́ bẹ́ẹ̀. Ká máa fọmọ kan kẹ́kọ̀ọ́ láyé yìí, odò fẹ́ bẹ́ẹ̀.
Koiki Media. Koiki Media nìyẹn. Koiki Media. Akíọ́ kíọ́ ọmọ ìyá mi. Inshallah o.
Odò fẹ́ bẹ́ẹ̀.
Òmìnira ilẹ̀ Yorùbá tí a sì jọ lò pẹ́pẹ́pẹ́. Ó ní eléyìí bá dé. Àbí owó ńlá wọn fi ń ṣe l'Amẹ́ríkà, ó ní yóò ti kó fún wa. Koiki Media ò ní lè lẹ́lẹ́ inshallah. Gbogbo àwọn èèyàn tó wà diaspora, ọlọ́mọdé sọ gbọ́dé láyọ̀ àtàláfíà. Ìrànlọ́wọ́ wọn ni àwa fi ń dún. Àwọn láfi ń sọ pé a fẹ́ Yorùbá nation. Tí àwọn diaspora bá gbé dání báwọn, ta ló fẹ́ jáde? Bákan náà tí gbòòwò sọ bá láyà bó ti ẹ̀kọ́ ti ṣe takúláyà wọn lákọ̀ọ́kọ́ pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe àwọn ìran Yorùbá. Tí wọ́n bá sí Ìgbòho sọ náà, ta ló fẹ́ jáde? Ta ni wọ́n, ta ni ìyá Onítìrí pé tí ó pọ́n fẹ́ ràn lọ́wọ́ tí wọ́n bá sí?
Ọ̀rọ̀ òun lẹ gbọ́ láti àwọn èèyàn yẹn. Ó jẹ́ tuntun o, kò jẹ́ tuntun, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ṣe kí ni ó yẹ kó ti yẹ yín. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí bó ṣe rí gẹ́lẹ́ gan òun ni mo ní kí n gbìyànjú kí n sáré fi hàn yín yẹn. These are the preparations of our own dear people in Yorùbá land láti dé ilẹ̀ ìlérí wa. Bó ṣe máa kọ́kọ́ bẹ̀rẹ̀ rèé, bó ṣe bẹ̀rẹ̀ rèé, bí wọ́n ṣe ń fi èròǹgbà wọn hàn wípé àwa náà ti ṣe tán, a fẹ́ dé ilẹ̀ lérí, ó ti tójú sú wa, òun náà látún wá mú wá fún yín yìí láti tún fi ojú rí wípé yẹ́ẹ̀sì ìgbáradì yìí ṣì wà síbẹ̀síbẹ̀, àwọn ọmọ Yorùbá ò yẹ kúrò níbẹ̀. Mo kàn wá ní ọ̀rọ̀ àmọ̀ràn kékeré kan ni wípé gbogbo ohun tá à ń ṣe yìí, ṣé à lè ṣe lábẹ́lẹ̀ ni? Kó jẹ́ wípé action wa ló máa ṣe kí ni, ó kàn máa bà wọ́n lójijì. I stand to be corrected o, wípé èyí tí a fi ń pariwo palantia káàkiri yìí, ẹ jẹ́ ká ara máa ṣe lábẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ọ́ ní ohun tá a bá gbé pamọ́ òun ní níyì. Mò ń tẹnu mọ́ wípé I stand to be corrected. Gbogbo eléyìí tá à ń ṣe lásìkò yìí, ṣé kò sí ọ̀nà kan tá a lè fi máa ṣe lábẹ́lẹ̀ ni, ká má gbé sí ìta, ká wá fi òun lẹ̀ fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bí àwọn bàbá gbàgede ìmọ̀, àwọn ti Yorùbá Media, àwọn ti Kóìkì, ká fi ọ̀rọ̀ yẹn lẹ̀ fún wọn. Gbogbo àwọn tí wọ́n wà ní ẹ̀ka ti sọ̀rọ̀sọ̀rọ̀ ti Yorùbá Nation yìí, ká wá fílẹ̀ fún wọn. Gbogbo àwọn bíi irú eléyìí, flag yìí, ṣé ó yẹ kó ti máa yé yín, ó yẹ ká máa ṣe lábẹ́lẹ̀ ni, kó má bọ̀ wá dàbí wípé a ti mọ ibi tí wọ́n fẹ́ gbé gbà, kí wọ́n má lọ ṣe kí ni, kí wọ́n má lọ tún gbà bọ̀ mí ìyọ sí wa. Ṣùgbọ́n ó bà ní kò tí bàjẹ́, lákọ́láwà bí ìbọn nílẹ̀ káàrọ̀ òjúre, torí pé àfọ́kù ìgò níwá tó dúró tìkanra tìkanra. Ṣé o mọ̀ wípé olóyè Sunday Ìgbòho tí wọ́n fún ní full access Láti wọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n mọ̀ wípé táwọn bá fi ilẹ̀ kó ṣe bó ṣe wù ú, à ẹsẹ̀ wọn ò ní balẹ̀, wọn ò ní dúró wò tán bí àṣà àwọn èèyàn kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìgbáradì kan tí mo fẹ́ jẹ́ kí a mọ̀ wípé àwọn ọmọ Yorùbá wọn ti ṣetán. Èyí tí mo rí ni mo mú wá fún yíyan o. Ó lè jẹ́ tuntun, ó lè má jẹ́ tuntun. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó ṣe ń lọ lábẹ́lẹ̀, akọni ká mú yẹn wá fún yín ni. Ẹ má jẹ́ ká fi gbogbo ẹ̀ sí ojú táyé kí wọ́n má bàa mọ ibi tí apáṣẹ́dé dúró. Ẹ jẹ́ ká ṣe sí ni ká fi ṣe mọ̀síkùn mọ̀síkùn ọ̀rọ̀ yìí, torí àwa gan mọ̀ lọ́kàn ara wa wípé àwọn ọmọ Yorùbá náà wọ́n ti ṣetán. Ìpele ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí ìyẹn ṣe dúró fún ìgbáradì wa, òun ní tí àwọn èèyàn tí wọ́n ń ṣe agbódegbà fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n fẹ́ gbàbọ̀dè fún wa. Àwọn kùndà inú rẹ̀ sì tí wọ́n ń sọ wípé ẹ jẹ́ ká látán, ẹsẹ̀ kan nílé, ẹsẹ̀ kan níta la fi ń bá àwọn tí Yorùbá Nation ṣe. Irúfẹ́ wọn yìí náà ni wọ́n á lọ máa jábọ̀ bá a ṣe ń ṣe àwọn nǹkan wọ̀nyí, wọ́n á lọ máa jábọ̀ rẹ̀ fún àwọn èèyàn tí wọ́n fẹ́ jẹ́ ká dé ilẹ̀ lérí. Ọ̀pọ̀ aláǹgbá ló dakùn délẹ̀ o, ṣùgbọ́n àwọn èyí tí inú ronú wọn. Imú níkà kò jẹ́ ká gbóòórùn aṣebi, torí àwọn èèyàn kan wà ní àárín wa tí a ò mọ̀ tí wọ́n bá wa fẹ̀yìn, ṣùgbọ́n èrò tí wọ́n ní sí wa kò burú jáì. Wọn ò fẹ́ jẹ́ ká débẹ̀. Èmi máa ń sọ ní gbogbo ìgbà wípé èmi ò ní gbàdúrà ikú fún wọn, èmi ò ní gbàdúrà àìsàn fún wọn rárá. Màá máa gbàdúrà ìlera pípé fún wọn kí wọ́n lè ṣe ẹ̀rí bí a ṣe gba orílẹ̀-èdè tiwa, kí wọ́n lè ṣe ẹ̀rí bá a ṣe fẹ́ máa ṣe gbogbo àwọn àǹfààní, gbogbo àwọn mùdùmúdùn èyí tí ó ti ń dúró dè wá ní ilẹ̀ lérí wa. Tá a bá bẹ̀rẹ̀ sí ní pín, tá a máa fi lá wọn lójú wípé ṣẹ̀bẹ́ sọ wípé a ní ṣe é, òun náà ló ti di ṣíṣe yìí o. Èèyàn kan ló bínú, èèyàn kan ló bínú tán, èpè yìí pọ̀ jù, ló bẹ̀rẹ̀ sí ní ṣí èpè yìí ní kíkan kíkan fún àwọn ọmọ Yorùbá kan tí wọ́n fẹ́ ṣe kíni, tí wọ́n fẹ́ máa gbàbọ̀dì fún wa nílẹ̀ káàró òjíire. I stand to be corrected. Àwọn kókó wà tó jẹ́ wípé ó yẹ kí a ṣe kíni, kò yẹ ká àwọn irúfẹ́ àwọn èèyàn wọ̀nyí, kò yẹ ká máa rí wọn láwùjọ àwọn ọmọ Yorùbá. Wọ́n ṣe é fún Olóyè Sunday Ìgbòho. Ṣebí àwọn èèyàn kan ni wọ́n léwájú lọ sórí ilé Olóyè Sunday Ìgbòho nígbà náà tí wọ́n lọ ṣe kíni, tí wọ́n lọ ṣe ìkọlù sí wọn. Tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólù. Tí ò bá nídìí, àjèjì ènìyàn kì í mọbi tá a sin òkú afọ́jú sí. Wọ́n ní tí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Àwọn ọ̀rọ̀ yìí ó dá lórí gbogbo àwọn èèyàn tí wọ́n ń dìtẹ̀ fún gbogbo wa tá a fẹ́ dé ilẹ̀ lérí yìí, tí wọ́n sì ń ṣe kú sẹ́yẹ, tí wọ́n ń ṣe tí ọba nílé, etí ọba lóko lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, tí wọ́n fẹ́ jẹ́ ká dé ilẹ̀ lérí náà láyọ̀ àti àlàáfíà. Ṣèbí èmi sì ń sọ lóhùn pẹ̀lẹ́, mò ń sọ lóhùn tútù báyìí. Àwọn ọmọ Yorùbá kan wà tó yẹ pé wọn kì í fẹ́ rí wọn sójú rárá, wọn kì í fẹ́ gbọ́ ọ̀rọ̀ àwọn ará abẹ́yìí sétí. Èpè ńláńlá ló máa rọ́ fún wọn wípé ẹ̀yin ẹ fẹ́ jẹ́ ká ṣe rere. Ṣé ìdùnnú yín ni báwọn Fúlàní ṣe ń ṣekú pa wá yìí? Ṣé ìdùnnú yín ni bí wọ́n ṣe ń fi ọwọ́ ọlá gbá wa lójú? Ẹ jẹ́ kí n tún mú yín débi tí èèyàn kan ti bínú tán. Èpè yìí pọ̀ jù. Wọ́n tún wá fi àǹfààní yẹn yànnàná àwọn ohun tí a nílẹ̀ Yorùbá tó lè gbé wa dúró tá a bá dá dúró. Ẹ má rò, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má rò pé ìyà á jẹ wá o. Èmi ò fi gbà kankan láti bí síbẹ̀ yẹn gbà á gbọ́ wípé tá a bá dá dúró ní tiwa, ìyà á jẹ wá ọmọ káàárọ̀ òjú. Torí Ọlọ́run ti bùkún wa pẹ̀lú àwọn nǹkan ńláńlá, pẹ̀lú ohun àlùmọ́nì tá a lè fi ṣe kíni, tá a lè fi máa ní ìtẹ̀síwájú tá a bá dé ilẹ̀ lérí wa.
Tiwa ni pé ká fi ọwọ́ sowọ́pọ̀, ká tètè wọnú ọkọ̀ yìí, ká lè débi tá à ń lọ. Ṣé wá rí àwọn èèyàn tí wọ́n jẹ́ agbódegbà, tí wọ́n jẹ́ alábòdì, tí wọ́n dàbí ọ̀tá, tí ń fẹ̀yìn sí ni, tí inú rẹ̀ ò dùn sí wa, wọ́n ṣépè, èpè yìí pọ̀ jù, kí ló dé? Ẹ jẹ́ ká wò.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi pátápátá tẹ́ ń gba ìbọ̀dè fún ìran Yorùbá, láti òní lọ, ìpọ́njú ti jẹ́ tiyín o, ìdààmú ti jẹ́ tiyín. Tẹ́ ẹ bá mumi ní gbogbo orílẹ̀-èdè àti àgbáyé tó lè kẹwàá tó jẹ́ pé oníbọ̀dè lẹ́yìn, ẹ̀ ń gba ìbọ̀dè fún ìran Yorùbá, láti òní lọ, wàhálà ti dé bá yín o. Omi orílẹ̀-èdè tẹ́ wà á máa ní í lára, oúnjẹ orílẹ̀-èdè tẹ́ wà á máa ní í lára, oòrùn tó ń ràn ní orílẹ̀-èdè yẹn á máa gbòdì lára yín, òjò tó ń rọ̀ níbẹ̀ á bẹ̀rẹ̀ sí ní gbòdì lára yín, afẹ́fẹ́ tó ń fẹ́ níbẹ̀ á bẹ̀rẹ̀ sí ní gbòdì lára yín. Láti òní lọ, gbogbo ẹ̀yin tẹ́ ń ta ìran Yorùbá sóko ẹrú, tẹ́ ẹ jẹ́ kí ìran Yorùbá máa jẹ̀yà, tó jẹ́ wípé ẹ̀yin ń gbádùn, ẹ̀ ń jọlá, ẹ̀ ń jọrọ̀, láti òní lọ, kò sí ìgbádùn fún ayé yín mọ́. Wàhálà ti dé bá yín o, òṣì ti bẹ̀rẹ̀ sí ní ta yín, ìpọ́njú ti bẹ̀rẹ̀ sí dé bá yín ní orílẹ̀-èdè àti ní gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá tẹ́ wà, tó jẹ́ pé ẹ̀ ń gba ìbọ̀dè, oníbọ̀dè ní yín lábẹ́lẹ̀, ẹ̀ ń gba ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín láti máa gbàbọ̀dè fún ọmọ Yorùbá. Àní láti òní lọ sẹ́, ìpọ́njú ti jẹ́ tiyín. Láti òní lọ, gbogbo owó ọ̀hún tẹ́ ń gbà, ẹ ò ní fi ṣe rere o. Láti òní lọ, gbogbo orílẹ̀-èdè tẹ́ wà, ẹ̀mí àṣìṣe, ẹ̀mí ṣìṣe ṣìṣe kó bà lé yín láti sísìn lọ, nípa oore ọ̀fẹ́ agbára tó ń bẹ ní ilẹ̀ Odùduwà àti agbára tí Ọlọ́run fi ṣẹ̀dá ìran Yorùbá wá sí ayé. Mo dúró lórí ilẹ̀ Odùduwà, mo sì súre sí ayé yín ló ní agbára alálẹ̀ ilẹ̀ Odùduwà. Ah, kí alálẹ̀ ilẹ̀ Odùduwà kó bẹ̀rẹ̀ sí ní ní yín lára níbi tẹ́ wà. Ìnira ti dé bá yín, ẹ̀mí ṣìṣe ṣìṣe kó bẹ̀rẹ̀ sí ní bà lé yín. Ẹ ó máa ṣìṣe ṣáá ni, gbogbo ọjọ́ yín lẹ́ ó máa fi ṣìṣe, kò ní sí àǹfààní tẹ́ ẹ kò fi ní ṣìṣe. Gbogbo ẹ̀yin pátápátá tó yẹ pé gbogbo bí wọ́n ṣe ń jiyàn gbé ní Nàìjíríà, gbogbo oríṣiríṣi àrà tí wọ́n ń dá kò tiẹ̀ jọ yín lójú. Wọ́n Nàìjíríà lẹ́wà fún, kò sí lábẹ́ àkóso bó tilẹ̀ kórí fún yín, kò ní dára fún yín o. Wọ́n á deport yín padà wá sílé, àwọn Fúlàní wọ́n á jí yín gbé, torí pé ìka ènìyàn ni yín. Ah, ìka ènìyàn ni yín. Ṣé bẹ́ẹ̀ yẹn lè ìran àwọn bàbá yín tó ti lọ ni wọ́n ti fi lé yín lọ́wọ́? Nítorí náà, láti òní lọ, gbogbo ohun tó mí àti tí ò mí nínú ìgbésí ayé yín kó bẹ̀rẹ̀ sí ní gba ìnira, torí pé ẹ̀ ń ní àwọn ìran Odùduwà lára, ẹ̀ ń ní ìran ọmọ Yorùbá lára. Ẹ jẹ́ kí ìnira kó dé bá ìran ọmọ Yorùbá, ìnira ló máa jẹ́ tiyín o. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà, nítorí pé orí ilẹ̀ Odùduwà ni mo dúró lé lórí tí mo sì súre fún yín níbi gbogbo tí ẹ bá fi wà, àyàfi tí afẹ́fẹ́ ò bá fẹ́ níbẹ̀, àyàfi tí ọjọ́ ò bá mọ́ níbẹ̀, àyàfi tí ilẹ̀ ò bá ṣú níbẹ̀, àyàfi tí ẹ ò bá fẹnu komi níbẹ̀, àyàfi tí ẹ ò bá fomi kanra níbẹ̀, àyàfi tí ẹ ò bá kí wọṣọ, àyàfi tí ẹ ò bá kí bọ́ra sílẹ̀ ní hòhò níbẹ̀ nìkan ní gbogbo nǹkan tí mo wí lónìí yìí ni òfin ní ṣẹmọ yín lára. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Ṣe bẹ́ẹ̀ ti rí àwọn nǹkan tí àwọn olórí burúkú yẹn tí wọ́n rí nínú ilẹ̀ wa nìyí, tí wọ́n ní àforí àfọrùn àwọn fẹ́ kú sí, kò dẹ̀ sí tí wọn ò bá ṣọ́ra, ẹ̀mí gbogbo wọn máa lọ sí i, à á lè gba ilẹ̀ wa lọ́wọ́ wọn. Ṣe rí pineapple bó ṣe tó? Pineapple leléyìí o, tí olóyìnbó ń pè ní, ah sorry, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo ṣe gáfárà, ọ̀pọ̀n ìbò, ọ̀pọ̀n ìbò leléyìí o, ọ̀pọ̀n ìbò tí olóyìnbó ń pè ní pineapple. Ṣe rí bó ṣe tó? A lo chemical fún, a lo fertilizer fún, a lo nǹkan, a gbìn sínú gbẹ̀ǹbẹ̀ ni. Ṣe rí? Ẹ rí nǹkan tá a gé níbẹ̀? Ṣe bẹ́ẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn? So ìdí nìyí tó fi jẹ́ pé ilẹ̀ wa ó dáa lọ́pọ̀lọpọ̀, a sì gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun, a ò gbọ́dọ̀ jẹ́ kí ọ̀tá ó borí wa. Ṣe bẹ́ẹ̀ rí soya beans? Soya beans leléyìí o, soya beans leléyìí o, soya beans ni o. Ẹ rí bí oko ẹ ṣe, a ò ṣe nǹkan kan sí, a ò fún ní anything. Ẹ rí bí oko ẹ ṣe pọ̀ tó lọ. Soya beans leléyìí o, òun ni o. So à ń gbádùn oríṣiríṣi nǹkan nínú ilẹ̀ wa. Ṣé ẹ ti tún gbọ́n sí pé àwọn wọn láwọn China wọ́n ti tún sọ̀kalẹ̀ bìbà sí Benin? A tiẹ̀ tún gbọ́ pé wọ́n ní wọ́n ti ta iléeṣẹ́ custom tó jẹ́ gẹ́gẹ́ bí ilé ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ wa, wọ́n ti tà á. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí o, ẹ jẹ́ ká jí kúrò lẹ́nu oorun wa. Ìyẹn kan làwọn kan sọ wípé àwọn ló kàn.
Ni wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn èèyàn tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀. Lótìtọ́ ni àtòdodo ni wọ́n lè dárúkọ wọn, ṣùgbọ́n kí àwọn fún ara wọn, àwọn tí wọ́n dárúkọ wọ̀nyí àti àwọn bàbá wa Prof Banji Akíntóyè tí wọ́n dárúkọ, kí wọ́n jáde wá láti wá defend ara wọn wípé kò sí nǹkan kan tó kan àwọn ò mọ̀ kankan nípa ohun tí wọ́n ń dárúkọ tàwọn sí yẹn. Torí náà, ọ̀dàlẹ̀ ti wà láàrin wa, wọ́n ti lọ gbowó. Eléyìí fi hàn wípé wọ́n ti talẹ̀ wa. Onírúurú ohun àlùmọ́nì ló wà lórí ilẹ̀ wa, tó jẹ́ wípé ṣé èyí tó wà lábẹ́ ilẹ̀ ní ká sọ ni àbí èyí tá ń gbìn sórí ilẹ̀? Gbogbo èyí làwọn olórí burúkú yìí ni wọ́n rí ni wọn ò fi fẹ́ jẹ́ ká dúró lóko. Irọ́ ni wọ́n dẹ̀ ń pa. Àgọ́ wa ti dẹ́dìẹ wọn ná. So bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Gbogbo ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá pátápátá tó wà nídìí àti máa ta ìran Yorùbá gbowó.
Tí wọ́n ti ṣojú ọ̀nà. Bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín.
Délé.
Délé Kúmólú. Bàbá, ẹ jọ̀ọ́, bó lọ́nà yìí ṣe wá rí báyìí?
Ó jẹ́ wáyé àwọn gọ́fìmẹ̀ntì wa ló ń kó wá báyìí.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ máa dìbò? Ṣé ẹ máa dìbò lágbègbè yìí ni àbí èwo? Ẹ ń dìbò, ẹ sì ń ṣe campaign. Ó tún wá tó bí ọdún mélòó tí wọ́n ti file ilẹ̀ yìí tí wọ́n ò parí ẹ̀?
A ti máa lọ bí ọdún 6 sẹ́yìn.
Ló ti tó bí ọdún 6 sẹ́yìn sí 7 tí wọ́n ti file ọ̀nà yìí tí wọ́n sì ṣe. So ojú ọ̀nà yẹn òun lẹ̀ ń wò yìí.
Kò máa ṣe, kò dẹ̀
Tí Dàpọ̀ lóun ó ṣe tí ò sì ṣe.
Kò ṣe.
Ó promise pé òun ó ṣe, kò sì ṣe. Ẹ jọ, kí ni date èní? Èní ní April 2, 2022. April 2, 2022 ní èní. Gẹ́gẹ́ bí aago 2 gẹ́gẹ́ òun ló lù. Kò sí wàhálà. Ọlọ́run ó gbẹ̀tọ́ wa lọ́wọ́ wọn by fire by force. Tó bá láwọn ò sì fi ilẹ̀, ẹ̀mí wọn náà máa fi di. So ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, Ogun State la ṣe wà.
Ẹ̀rí báyìí sin Ogun State láwa báyìí o.
Ní kí ni orúkọ àdúgbò yìí?
Ìyànà mẹ́ta la Yewa South ní àdúgbò yìí.
Wọ́n ní Yewa South.
Ẹ máa dárúkọ àwọn ìyànà mẹ́ta yẹn.
Ìyànà mẹ́ta.
Ó ti ń fi bàbá.
Ajíléndé.
Ajílẹ̀ndé.
Ẹ bá sẹ́tẹ̀ ẹjọ́ ẹjọ́. Ẹ bá gbé.
Ṣé wo, ẹ jẹ́ kán assist bàbá yìí, kán ṣáà bá wọn ṣe nǹkan oko wọn. Ẹ wọ ọ̀kadà tí wọ́n ń lò.
Ọmọ Yorùbá ni
Ó ti pọ̀jù, ó ti pọ̀jù, ó ti pọ̀jù. Ẹdúró, ẹdúró, kínkín náà ni ó yá. Ọ̀tọ̀.
Àwọn bàbá náà ní iṣẹ́ àwọn náà. Ẹ wò ó, kálukú ṣe á lọ kógi nǹkan náà tí ń bọ̀.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ọ̀nà yìí ńgbà kan.
Ó yá, ó yá, movement, movement, movement.
Ẹ káàbọ̀ padà. Ṣe rí bí gbogbo ẹ̀ ṣe lọ? Èyí tí mo fi kẹ́yìn yẹn òun ni wípé tó bá jẹ́ wípé a ti wà ní ilẹ̀ ìlérí wa ní irú nǹkan yìí ò ní ṣẹlẹ̀. Ẹ wo arákùnrin yẹn bí nǹkan oko rẹ̀ bó ṣe dà wó lulẹ̀. Àánú mi ṣe é. Wọ́n ní tí ọdẹ bá ro gbogbo wàhálà tó là kọjá nínú igbó, ó ṣeé ṣe kó má fún àwọn èèyàn ní ẹran jẹ tó bá gbé délé. Ṣùgbọ́n ohun tèmi fẹ́ sọ ni wípé àwọn àǹfààní pọ̀, ó pọ̀ dáadáa tó jẹ́ wípé tá a bá ti dá dúró ní ilẹ̀ káàárọ̀ òjíire, a máa kún báyìí àkúnwọ́ sílẹ̀ ní àwọn àǹfààní yìí. Kò dùn lẹ́nu mi tí bá ní kí n bẹ̀rẹ̀ sí ní tẹnubọ ọ̀rọ̀, kí n bá ní kí n tẹnubọ ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ fún olóyè Sunday Ìgbòho Kóìkì, ó jókòó, ó yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Tèmi náà sì ṣe bẹ́ẹ̀, mo gbé òṣùbà káre fún pé lótìtọ́ àti lódodo, tí gbogbo ẹ̀ bá ń lọ gẹ́gẹ́ bí a ṣe fẹ́ sí, gbogbo àwọn àǹfààní yìí ni gbogbo wa yóò jẹ tá a bá dé ilẹ̀ lérí. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, mú kí yín kú oríire o wípé àwa tá à ń wà nínú ìrìn àjò yìí àti débẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti wà nílẹ̀ lọ́pọ̀ yanturu. Ìgbà díẹ̀ báyìí kékeré òun ló kù, torí pé ojú everybody ti là, oníkálukú ti fẹ́ dán ọmú ìyá rẹ̀ gbé lásìkò yìí. Ẹ jẹ́ ká lọ gbọ́ àwọn àǹfààní tó ń dúró dè wá tí a bá dé ilẹ̀ lérí wa.
Tó ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media.
bringing the world closer to your doorsteps. Gbogbo ìgbà náà ni a ti ń dára wa lẹ́kọ̀ọ́ láti bí ọdún 4 nísìn pé kí àwa ìran Yorùbá tí a wà nínú Nàìjíríà kí a dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ìlú. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni ó ti lọ tó pọ̀ rẹpẹtẹ nínú ìrìnàjò náà. Lákọ̀ọ́kọ́, a kí bàbá wa Professor Adébánjí Akíntóyè tí wọ́n jẹ́ leader fún wa nínú ìjàǹgbara Yorùbá Nation tí à ń ṣe láti bí ọdún 4. A kí wọn dáadáa fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí wọ́n ti jẹ́ ká mọ̀ nípa pé tí Yorùbá bá dá dúró, á mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan jáde. Nítorí pé Yorùbá ó jẹ́ ẹ̀yà kan tí ó ti wà láti bí ọdún tó pọ̀, tí a dẹ̀ mọ̀ pé n tó fà á tí a fi wà níbi tá a wà lénìí kò ju pé nígbà tí wọ́n kó gbogbo wa papọ̀ sínú Nàìjíríà ní 1914. Professor Akintoye ti jẹ́ kí làákàyè wa kó túbọ̀ ṣí pé àwa Yorùbá, a ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí a lè wò nínú pé kí Yorùbá kó padà síbi tí Yorùbá wà. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ṣe ni wọ́n máa ń béèrè pé ta ni àwa tí à ń pè ní Yorùbá yìí, ta làwa fúnra wa? Tí ẹ bá lọ wo ìwé tí Professor Akintoye kọ tó ń pè ní The Yoruba People, a rí pé ìwé yẹn ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí ó pọ̀ gan tí a lè kà nínú ẹ̀. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ copy ìwé náà, ẹ kàn sí àwa tí à ń jàjàǹgbara náà tá jẹ́ media, á ṣàlàyé fún yín bí ẹ ṣe lè rí ìwé náà. Nígbà tá a bá kúrò lórí yẹn, ká padà sórí ọ̀rọ̀ ibi tí à ń bá bọ̀ pé ṣé kí Yorùbá tún máa ronú nípa Nàìjíríà ni àbí kí a dá dúró? Gbogbo eléyìí náà ni Professor Akintoye ti fi dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ rẹpẹtẹ pé tí Yorùbá bá dá dúró, òun gangan ni ó jẹ́ ìwúlò fún wa ju Nàìjíríà tá a wà lọ. Ìyẹn la ṣe ń sọ fún àwọn èèyàn wa pé àsìkò tá a wà yìí, àsìkò tó ṣe pàtàkì pé kí Yorùbá kó tètè ṣe n tó fẹ́ ṣe, kí a má tún jẹ́ kí àwọn olóṣèlú tí wọ́n ń parọ́ fún wa ní gbogbo ìgbà pé Nàìjíríà ṣì máa nílọsíwájú, gbogbo yẹn, kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀. Now, bàbá ṣe interview kan láìpẹ́ yìí pẹ̀lú àwọn tí a jọ ń ṣe ètò náà, tí bàbá sọ̀rọ̀ dáadáa nípa àwọn ìdí tí Yorùbá ṣe gbọ́dọ̀ exit kúrò nínú Nàìjíríà. Àwọn àlàyé yìí náà ni a ti ń ṣe ní gbogbo ìgbà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Now, ẹ jẹ́ ká wò báyìí, tí Yorùbá bá dá dúró, kí làwọn àǹfààní tí a máa rí nínú ẹ̀? Àǹfààní pọ̀, àǹfààní pọ̀, kò ń ṣe àǹfààní kan ni a máa rí nínú ẹ̀. Àwọn àǹfààní tá a máa rí pọ̀ nítorí pé lákọ̀ọ́kọ́, a lè dá dúró láti lè ṣe àǹfààní fáwọn ẹ̀yà tí wọ́n ń pè ní Yorùbá. Tá a bá wo Nàìjíríà lénìí, a rí pé oríṣiríṣi ìyà ló ń jẹ ìran Yorùbá nínú Nàìjíríà. Àwọn nǹkan báyẹn ó wá ń fà wá sẹ́yìn, kò jẹ́ kí ìlọsíwájú kó wà fún ìran Yorùbá. Ìyẹn ni bàbá Akíntóyè ṣe ní ká ṣe ohun tó yẹ ká ṣe ká lè jọ kúrò nínú Nàìjíríà. Tá a bá wo àwọn àǹfààní yẹn, àǹfààní àkọ́kọ́ náà ni pé identity wa, a lè retain identity wa padà, torí pé identity tí à ń lò nísìn, àwọn òyìnbó ló fún wa ní identity yẹn. Ìyẹn la ṣe ní tí Yorùbá bá dá dúró, àwọn àǹfààní yẹn ni pé à á claim identity wa padà. Kí ló ń pè ní identity? Tá a bá wò lénìí, Yorùbá ni à ń sọ bí ṣe ń sọ̀rọ̀ yìí, but nínú Nàìjíríà, èdè Gẹ̀ẹ́sì ló ní ká máa sọ.
Tá bá dẹ̀ wo gbogbo àwọn ìlú tó ń bẹ lágbàáyé, a máa rí pé àwọn ìlú yẹn, wọ́n ní oríṣiríṣi èdè tí wọ́n ń sọ, wọ́n ní àṣà tiwọn náà tí wọ́n ń ṣe, wọ́n ní ẹ̀sìn tiwọn náà tí wọ́n ń ṣe. Àmọ́ nínú Nàìjíríà lénìí, oríṣiríṣi èdè ni ó wà nínú Nàìjíríà. Àwọn èdè yẹn dẹ̀ pọ̀. Kò ń ṣe èdè tiwa ni à ń sọ nínú Nàìjíríà. Èdè Gẹ̀ẹ́sì ni àwọn òyìnbó force gbogbo wa pé ká jọ máa sọ. Ìyẹn lákọ̀ọ́kọ́. Tá a bá tún wá lọ wo ibi tí àwọn òyìnbó tó fi kó gbogbo wa papọ̀ ní 1914, ìyẹn Lugard. 1914 yẹn, ó ti pẹ́ díẹ̀ tí a ti ń sọ̀rọ̀ lé lórí, but kò ń sọ̀rọ̀ 1914 nìkan. A rí i pé nílẹ̀ Yorùbá lénìí, oríṣiríṣi threat ló ti wà lórí ilẹ̀ wa fún àwọn Fúlàní tí wọ́n ń ṣe jàǹbá lọ́tùn lósì láti lè ṣe gbogbo ọ̀nà pé kó gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ pé Fúlàní fẹ́ gbalẹ̀ yẹn, àmọ́ ẹ̀rí ti dájú pé wọ́n fẹ́ gbà. Tá a bá fún wọn láyè, tí a bá gba ìlú wa lénìí, tí a ní orílẹ̀-èdè tiwa, ta ní country tiwa, ta ní ibi tí a máa máa tọ́ka sí pé ilẹ̀ Yorùbá leléyìí, à á lè ṣe ààbò tó pọ̀ fún gbogbo ọmọ Yorùbá ní gbogbo ẹ̀ka ibi tí ilẹ̀ Yorùbá ń bẹ nígbà tá a bá ti gba ara wa sílẹ̀. Tí a bá wo ẹni tí ó wà lórí oyè lénìí, ìyẹn president ti Nàìjíríà ti tèní, a rí i pé ìdáàbò kò lọ dáadáa bó ṣe jẹ́ kó lọ fún gbogbo ibi tí ilẹ̀ Yorùbá wà lénìí. Ṣe là ń gbọ́ pípa lénìí, pípa lọ́la, jíyàn gbé, gbogbo economy ilẹ̀ Yorùbá kò sí èyí tí a lè tọ́ka sí pé ó ń ṣiṣẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Àwọn ìdí yìí náà ni a ṣe ń sọ pé tá a bá kúrò nínú Nàìjíríà tí a exit, à á lè build economy tọ̀dọ̀ tiwa tí ó máa ní àǹfààní tó pọ̀. Nítorí pé tá a bá wo ọjọ́ èní, president tó wà níbẹ̀, àwọn ọmọ ogun tó wà níbẹ̀, gbogbo wọn ti wà infiltrated. Ẹ̀rí oríṣiríṣi là ń rí tí wọ́n fi wọ́n sílẹ̀ pé àwọn tí wọ́n ti jẹ́ Boko Haram àtàwọn tí wọ́n wà nínú terrorist tí wọ́n ń pardon wọn. A mọ̀dí tó ṣe ń pardon wọn láti lè sọ fún aráàlú pé gbogbo jàǹbá tó ṣe tẹ́lẹ̀, àwọn ti foríjì wọ́n. Àmọ́ àwọn tí wọ́n ń béèrè fún àwọn tí wọ́n ní kó máa fi wọ́n sílẹ̀, ǹjẹ́ wọ́n rántí pé lára àwọn ọba ilẹ̀ Yorùbá kan má ti ṣe ikú látara àwọn terrorist? Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa. Àwọn ọba méjèèjì tí à ń wò níwájú wa ní bí ọdún mélòó kan sẹ́yìn, wọ́n wà lára àwọn ọba tí wọ́n pa nígbà yẹn. Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Tá a bá wá wo àwọn terrorist yìí, èèyàn á máa béèrè pé kí ni ó dé tí Nigerian government tí wọ́n release wọn as bí nǹkan ṣe wà lénìí. A rí i pé agenda kan ti wà. Agenda yẹn náà ni pé gbogbo ìjàmbá tó ṣe, tá a bá lọ sí ìlú Ìbàdàn ní ọdún mélòó kan, ọdún kan sẹ́yìn nísìn, ìyẹn ní January, a rí i pé ìṣẹ̀lẹ̀ bomb blast ó ṣẹlẹ̀ ní Bódìjà, ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ. Kódà àtẹni tó jẹ́ diaspora, ìyá wa kan, ọmọ wọn ṣaláìsí nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé ni ó dà wó ló bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ dúkìá. Títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọba Ọ̀yọ́ State àti federal government wọn ì tí ṣe ẹ̀tọ́ tó jẹ́ kó ṣe fún àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí. Gbogbo eléyìí náà ni à ń wá wò pé ṣé bí a ṣe máa wà nínú Nàìjíríà leléyìí? Tá a bá wo láìpẹ́ ní Mushin ní Ìdí Àràbà, a gbọ́ pé àwọn tí wọ́n jẹ́ àwọn tó ń ṣa pángolo káàkiri, wọ́n rí military grenade. Èèyàn á máa béèrè pé military grenade kò ń ṣe tí èèyàn kàn lè bá pàdé. Gbogbo eléyìí náà la ti ń sọ pé security threat Ó wà ní gbogbo ilẹ̀ Yorùbá títí dé ìlú Èkó. Mo rò pé àwọn gómìnà wa ṣe ẹ̀tọ́ láti lè dákun tọ́jú ilẹ̀ Yorùbá, nítorí pé a níbòmíì ju orílẹ̀-èdè tiwa yẹn náà lọ. Láti àwọn governor, gbogbo wọn náà ni gbogbo wọn ti ṣe ìpàdé láìpẹ́ yìí. Àwọn ìpàdé tó dẹ̀ ṣe ni pé àwọn máa dáàbò bo gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ìpàdé yẹn ti ń lọ bí oṣù 2 nísìn, but ìbéèrè kan ni pé ṣé agenda Lugard ṣó ṣì ń ṣiṣẹ́ ni? Nítorí pé nígbà táwọn gómìnà yìí sọ fún wa pé àwọn máa ṣe security fún wa, bí Lugard náà ṣe sọ nìyẹn nígbà tí ó ń darí Nàìjíríà as a governor administrator nígbà colonial era, títí di wákàtí a ṣì rí pé gbogbo kìíní yẹn kò rí bó ṣe rí bẹ́ẹ̀. Tá bá wá lọ wo àwọn nǹkan tí bàbá wa Olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho sọ nígbà tí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ àwọn tó ń pààyàn, tó ń dàlúrú, tó ń ṣe oríṣiríṣi jàǹbá, olóyè jẹ́ kó yé wa pé tí ìjọba bá wà tí kò ṣe ẹ̀tọ́ fún aráàlú, ó ti di dandan pé aráàlú máa dìde fún rẹ̀. Ó wá jẹ́ kí a máa béèrè lọ́wọ́ ìjọba tèní pé kí ló ń fà á tí gbogbo ohun tólóyè sọ nígbà tí àwọn Fúlàní wọlé tó ń ṣe jàǹbá, tó ń pa wá, gbogbo kinní yẹn náà ló sì ń ṣẹlẹ̀ lénìí, àmọ́ ẹ wá lé olóyè kúrò, ìyẹn Sunday Adéyẹmọ Ìgbòho tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà, ẹ lé kúrò nílùú látara pé ó ní àwọn Fúlàní tó ń pa wá yìí, kí la máa ṣe sọ́rọ̀ wọn? Màláfíà sọ̀rọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ̀rọ̀ nípa threat tó wà ní ilẹ̀ tí wọ́n ń pè ní Nàìjíríà, tó di pé threat yẹn ni bàbá wa Olóyè Ìgbòho rí tí wọ́n fi jáde pé pípa yìí ó gbọ́dọ̀ dópin. Lára nǹkan tí bàbá wa sọ nígbà náà lọ́hùn, ẹ jẹ́ ká wò bóyá a lè fi ohùn díẹ̀ sí ká gbọ́ ìdí tí olóyè ṣe dìde tó wá di pé ilé-iṣẹ́ wọ́n ti bàjẹ́, dúkìá wọ́n ti bàjẹ́, account ẹ̀ wọ́n ṣe, wọ́n tún ní kò lè padà wá sílé. Gbogbo èèyàn nísìnyí ló wá ń pariwo pé kí Sunday kó jọ̀ọ́ kó wá gbà wá látara àwọn Fúlàní tí wọ́n wọlé tó ń pa gbogbo ọmọ Yorùbá káàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá léde. Gbogbo oríṣiríṣi fídíò náà ni à ń rí lórí social media. Ǹjẹ́ àwọn ọba wa fẹ́ kí Sunday padà wálé, àti pé ṣé wọ́n fi ẹ̀tọ́ sí i? Gbogbo eléyìí náà ni a rí ní 2024 ní March, ní around February, nígbà tí kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n pe àwọn ìpàdé kan pé kí wọ́n lè ṣe security, ààbò fún gbogbo ilẹ̀ Yorùbá. Láti ìgbà tí wọ́n ti sọ yẹn, ibẹ̀ náà ni a gbọ́mọ a gbọ́ nǹkan kan mọ́, àmọ́ ìdí tó fà á tí lẹ́yìn summit yẹn kò sí nǹkan kan tó jáde lẹ́yìn ẹ̀. Gbogbo ọmọ Yorùbá náà ni wọ́n sì ń pa lọ́tùn lósì. Gbogbo eléyìí ó jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá pé níbo làwọn ọba wa wà, àwọn kábíyèsí wa, nígbà tí wọ́n ń pa gbogbo ọmọ ìlú ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo rò pé bóyá tí fídíò yìí tó bá tó dọ́dọ̀ kábíyèsí, bóyá kábíyèsí á bá wa.
Wọ́n ní mi sí ìjọba, mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí, ṣùgbọ́n tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. Bí ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí, tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó lóò ṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn, bí ọ̀sẹ̀ bíi 2 sìn, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai PhD doctor, ọmọ Yorùbá tó ó kàwé tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìníye ọdún, ó lọ ṣiṣẹ́, ó wá dé, ó kówó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní gàngàn, ó dá oko àgbàdo, ẹ̀gẹ́.
Gbogbo ilé náà ni a ṣe ń béèrè pé ìdí tí wọ́n ṣe wọlé tó fi pa olóyè sí inú ilé ní July 1st, 2021. Lénìí nísìnyí, kò síbì kan nílẹ̀ Yorùbá tí a gbọ́ igbe "Sunday wá gbà wá, Sunday gbà wá, àwọn Fúlàní fi pa wá tán." Gbogbo ibi tó ń pè ní Nàìjíríà ìyẹn, títí dé Enugu, títí dé Benue, Plateau, Àkúrẹ́, gbogbo ilẹ̀ Yorùbá pátá ni àwọn Fúlàní ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ jàǹbá. Ìyẹn lọ bẹ́ẹ̀. A tún wá ń béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pé bí a ti ṣe ń palẹ̀mọ́ sílẹ̀ pé kí a béèrè fẹ́tọ̀ọ́ wa, ẹ̀tọ́ yìí náà ni a máa béèrè fún nígbà tí àsìkò bá tó, tí bàbá wa bá ti make announcement, ìyẹn Professor Akintoye, pé kí gbogbo ọmọ Yorùbá ká jáde ká béèrè fún right wa. Kí ni right tá à ń béèrè fún? Right wa náà ni pé Yorùbá mega rally tó ń bọ̀ láìpẹ́ yìí, kí gbogbo wa ká lọ máa gbáradì sílẹ̀ fún, nítorí pé ó jẹ́ nǹkan pàtàkì la máa fi túra wa sílẹ̀. Nígbà tí àsìkò yẹn bá tó, èmi àti ẹ kí á ṣe ohun tí ó yẹ ká ṣe ní gbogbo agbègbè wa fún àwọn ohun tó yẹ ká ṣe. Ẹ jẹ́ á gbọ́ eléyìí ká tó máa tẹ̀síwájú.
Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé eré wa jọ wá lójú, láparapọ̀ dá dúró, Yorùbá nation will stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé eré wa jọ wá lójú, láparapọ̀ dá dúró, Yorùbá nation will stand.
À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá Nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀-oòjíire bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ Emeritus Professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Navy blue check. Jákàmọ̀. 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 Tí ò lọ́mọ rí nínú, kò yàtọ̀ sí bóyá mẹ́bàá ló dé láláwọ̀ dúdú láṣẹ ní àpárá.
Tẹ̀lé lórí. So gbogbo ọmọ Yorùbá, àtọ́ba ilẹ̀ Yorùbá àti ìjòyè, wọ́n láwọn ò faramọ́ kí Fúlàní máa jí wa gbé, wọ́n máa jẹ oko wa, kọ́ máa dà wá láàmú.
Láparapọ̀ dá dúró, Yorùbá nation will stand. Ẹ pé kò ó Sunday mi, ẹ pé kò ó Sunday mi o. Agbógun má fìdí akọni nínú ìyàwó. Ẹ pé kò ó Sunday mi. Akọni tó yọ ní léwu tó ń gbani sílẹ̀ tó ń kó ogun. Òun náà pè lálágbára. Mo mẹ́wé mo mẹ́kò mú olóògùn tó ń jẹ. Bí wọ́n bá ní ó ṣe níwájú ìgbò. Kò dẹ̀ sí lóró fún Túndé yàn ṣe. Ìṣesí ẹbí takọni náà ni.
Ẹ jẹ́ á jáde, ẹ máa bọ̀ ń ta ká ṣe kí ni o, ká túyáyá ká túyáyá. Let's come out and showcase ourselves.
Òun náà ni gbogbo wa ti gbọ́ yẹn nípa mega rally wa tó ń súnmọ́ bọ̀ tí kò ní pẹ́ wọlé dé láìpẹ́ láì jìnnà. À máa retí rally yẹn, àmọ́ gbogbo ọmọ Yorùbá ni kí a sọ fún ẹni tó ń bẹ ní ọjà kó sọ fún ará ilé, ará ilé kó sọ fún ará oko, kí diaspora kó sọ fúnra wọn, torí pé Ó jẹ́ ìkan tó pàtàkì pé kí gbogbo ọmọ Yorùbá kí a participate nínú ẹ̀. Kó tó di pé a máa máa lọ, ẹ jẹ́ ká tún ránra wa létí pé ọ̀nà àbáyọ kan tó ṣì kù fún wa náà òun ni self determination. Right ni, kò sí ẹnìkan tí ó lè sọ pé a ní right, inalienable right òun náà ni self determination. Èmi dẹ̀ mọ̀ dájú pé gbogbo ọmọ Yorùbá náà ni ó ti gbọ́ àgbọ́yé n tó ń pè ní self determination yìí. Kí gbogbo wa kọ́ ká túbọ̀ sọ fún gbogbo ẹni tó ì tí gbọ́ pé ẹ̀tọ́ ni. Tí a bá rántí pé vice president, ìyẹn Shettima Kashima, nígbà tó lọ sí United Nations, ó béèrè fún ẹ̀tọ́ àwọn ti Palestinian. Bó ṣe ń béèrè fún ti Palestinian náà ló yẹ kó béèrè fún ti àwa Yorùbá àti àwọn ẹ̀yà tó kù. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ti lọ nínú ìrìn àjò náà. Lẹ́tà ti lọ sí Britain látọ̀dọ̀ bàbá wa Professor Akintoye, tí bàbá wa Olóyè Ìgbòho tí wọ́n lọ deliver ìyẹn ní ọdún tó kọjá lọ́hùn. Gbogbo iṣẹ́ yìí náà ni a fi ń dúpẹ́ fún àwọn bàbá wa méjèèjì àti àwọn YSDM fún iṣẹ́ takuntakun tí à ń ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri pé ẹ má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá, kí iṣẹ́ Yorùbá campaign wa, ẹ jẹ́ ká túbọ̀ increase the volume ẹ̀ ní gbogbo ẹ̀ka ibi tí olúkálukú wa bá wà, nítorí pé òun náà nìkan ni ọ̀nà àbáyọ tí a lè fi gbara wa sílẹ̀ látara gbogbo ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá àti ní gbogbo ibi tí ọmọ Yorùbá wà ní Áfríkà. A wá kí bàbá wa Dr. Chief Sunday Igboho pé wọ́n kú iṣẹ́. Ọlọ́run á túbọ̀ bá wa fún wọn ní àlàáfíà ara tó pọ̀ rẹpẹtẹ láti lè jẹ́ kí a ṣiṣẹ́ ìdílẹ̀. Gbogbo ọmọ Yorùbá tí kò tíì dá sí ìrìn àjò náà, láti àwọn ọba ilẹ̀ Yorùbá ni títí dé kábíyèsí wa tí wọ́n ṣẹ̀ bọ́ sórí oyè, ìyẹn bàbá wa Aláàfin àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Àwùjalẹ̀, àti gbogbo àwọn ọba wa káàkiri ní gbogbo ibi tó bá wà nílẹ̀ Yorùbá, pé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá Nation yìí kí a lè ní àṣeyọrí kúrò níbẹ̀. A tún wá ń fi àsìkò yìí, a fi ń rọ President Bola Tinubu kó bá wa sọ fún àwọn ìjọba tí wọ́n ń pè ní DSS kó bá wa fi òkú Àdògán àti Alhaji Fatai tí àwọn ọlọ́pàá Nàìjíríà àti security àti DSS tó fi wá invade ilé bàbá wa Chief Dr. Sunday Igboho ní July 1st. Ó mú ẹ̀mí méjì lọ. Àwọn ẹ̀mí méjèèjì yẹn, a ì tí ì rí òkú wọn gbà padà láti 2021. Kí bàbá wa Tinubu kó dákun, kó wo ìkúnlẹ̀ àwọn abiyamọ, ìyàwó àtàwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ àti ìyá, kí wọ́n lè ṣe ìsìnkú wọn dáadáa, kí wọ́n lè gbà pé tó eléyìí tó ṣẹlẹ̀ sí wọn, àwọn ti gbà fún Ọlọ́run. Àmọ́ láì fún wọn lókùú yẹn, ó ń fa ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ sí àwọn mọ̀lẹ́bí náà. Lẹ́ẹ̀kan sí, iléeṣẹ́ wa náà ni a ti ń gbóhùn jáde tí à ń pè ní Koiki Media pé self determination, kò sí ẹni tí ó lè dá dúró. It's a right, inalienable right ni. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá náà ni ó máa mọ̀ yẹn nísìn nígbà tí a ti fi ṣe ọ̀pọ̀lọpọ̀ awareness láti fi kéde fún gbogbo ọmọ Yorùbá. Nàìjíríà kò ń ṣe ìlú kan tí ó jẹ́ ìlú, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ń bẹ nínú ẹ̀. Tí a bá wo Yorùbá, Ìgbò, Haúsá pẹ̀lú àwọn ẹ̀yà tó kù, a rí i pé ó ti di dandan pé kí olúkálukú pín. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ti bá wa sọ pé Nàìjíríà is a mere geographical location. Kò sẹ́nì kankan tó ń jẹ́ Nigerians, torí tá a bá wo United Kingdom, a ní English, a ní Welsh, a ní àwọn Scottish. So kí ẹni tó ti gbọ́ kó sọ fẹ́ni tí ó ti gbọ́ pé Yorùbá Nation òun náà ni solution tí ó kù fún wa tí a máa fi gbára wa sílẹ̀. Láti iléeṣẹ́ wa náà ni a ti ń mú Ìròyìn wá fún yín pé a tún máa pàdé níjọ́ míì. Ẹ tẹ̀lé wa ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ tó bá fẹ́ kàn sí wa, nọ́mbà wa náà ní +447594050979, àbí tẹ́ bá fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, info@koikimedia.com. A wà lórí Twitter, Koiki Media. A wà lórí YouTube. Mẹ́ta ní channels wa tó wà lórí YouTube. A ní Koiki Media, a ní Koiki Media Backup, a dẹ̀ ní WD76 Media. YouTube mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni ẹ ti lè máa rí wa wò nígbàkigbà tí a bá mú ọ̀pọ̀lọpọ̀ ìròyìn nípa Yorùbá Nation. Tí ẹ bá fẹ́ tún gbọ́ dáadáa, ẹ lọ sórí website wa, www.koikimedia.com àbí www.koikimediainternationalnews.com. A wà lórí Facebook, a dẹ̀ ti darapọ̀ mọ́ ẹ̀yin ọ̀dọ́ wa lórí TikTok. Ẹ tẹ̀lé wa lórí TikTok níbi tí à ń pera wa ní Koiki Media. Mo kí gbogbo ọmọ Yorùbá o. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo èèyàn mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorstep. Títí tá a tún máa mú ìròyìn míì wá fún yín, ẹ tẹ̀lé wa ní ìgbàkigbà. Ẹ ṣé o.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.